Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ibi tá Afeez lórúkọ tèmi. Ìlú UK mi là fi ṣe bùgbé. Ẹ sister wa kan, òun ló lọ sí Nàìjíríà. First time tó máa lọ sí Nàìjíríà ní nígbà tó lọ sí Nàìjíríà, ó ní ohun tójú òun rí. Mo rò pé arábìnrin yìí, bóyá Amẹ́ríkà àbí UK, òun náà ni wọ́n bí arábìnrin sọ wá lọ sí Nàìjíríà first time. Kí ló ṣẹlẹ̀ sí?
I went to Nigeria for the first time this past December, and not to be dramatic, but that trip changed my life and my perspective on so many different things. And now I understand why every time Nigerian independence comes around and us in the States, we're so pumped up throwing parties. Oh my God, Nigerian independence, doing photo shoots, wearing green, white, green. And people back home in Nigeria are upset with us and they're like, "Why are you celebrating?" And you won't understand until you go there and see that there's quite literally nothing to celebrate about Nigeria. Poverty is insane. People can't afford basic health care. If there's an emergency, you don't have 911 to come and help you. Like, there's so many things that needs to be done in Nigeria. If you get sick or if you get injured in Nigeria and you don't have money, it's quite literally a death sentence. Even if you do have the money, it can still be a death sentence for you. We had to rush my sister to the hospital because when she was getting out of the shower in the village, it fell on her and all the glass pierced her skin. And we took her to the hospital, and when we got there, the sight was so disheartening. What I saw made me so emotional because there were so many people there that were just laying around unattended to. The fact of the matter is, if you're there and you don't have money, you will die. You can be bleeding out in that hospital, and if they ask you for your payment card and you don't have it, they will watch you die. Thankfully, my family was privileged enough to have money to help my sister, and she was stable at this point. But seeing other people laying there not being attended to was so sad. For one, the hospital only had one blood pressure cuff, and it was cloth. They used it on someone and now wanted to put it on my sister. My sister said, "No, I'm okay. I don't want you to put that on me." Two, in that whole emergency unit, there was only one nurse there. One nurse. Three, my family had to go and buy Band-Aids for the hospital because the hospital did not have Band-Aids. They were treating my sister and the nurse said, "Can you go buy plaster?" A hospital doesn't have the proper equipment to take care of the patients there. As a recent graduate from nursing school, this made me so sad because I believe that everyone deserves proper health care. And I just think it's a basic human right that everyone deserves to be treated, whether you have money or not. Your health is the most important thing. And that just motivated me to start a GoFundMe to raise money for this hospital, at least to start seeing the change that I want to see, because Nigeria is more than just dancing and jollof rice and Afro beats. Like, we need to tackle the bigger issue at hand, the poverty, the lack of healthcare. It's so bad. We need to stop associating Nigeria with just vibes on vibes on vibes. Go there for a good time, spend your money, da da da, come back every December. Like, there's so much more to Nigeria than just vibes. So the link will be in my bio to donate money to this hospital, get some supplies for the hospital.
Bó ṣe rí nìyẹn o. First time, mo rò pé ọmọ Amẹ́ríkà àbí ọmọ UK, ìkànnì méjèèjì ṣá. Ìlú yìí náà ni wọ́n bí síta mọ̀ sí UK àbí Amẹ́ríkà. Ó wá náà lọ sí Nàìjíríà for the first time. Nígbà tó lọ sí Nàìjíríà, ẹ wo ohun tójú ẹ̀ rí. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí kó délé kó dóko, kí àwọn olórí wa náà káwọn náà rí fídíò yìí, kí wọ́n lè tètè bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń diaspora bíi ọkùnrin ní obìnrin, everybody fẹ́ padà sílé. Àwọn tó fẹ́ lọ múyàwó fẹ́ lọ múyàwó, àwọn tó fẹ́ lọ mọ́kọ náà fẹ́ lọ mọ́kọ ńlé. Àmọ́ látara gbogbo irú àwọn tó ti lọ sí Nàìjíríà, experience wọn tó wá ń share pẹ̀lú àwọn èèyàn níbí yìí, ó ń dẹ́rù bà àwọn èèyàn, kò jẹ́ káwọn èèyàn lè lọlé. Pàápàá jùlọ àwọn èèyàn wa náà tó wà nílùú yìí náà tó fẹ́ lọ dáṣẹ́ iléeṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà, owó tí wọ́n ti pa nílùú òyìnbó, ṣe bí èrò ìlú òyìnbó náà, kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tá a wà nílùú òyìnbó ká wá sáwọn ìlú yìí, ká wá ṣiṣẹ́, ká ṣiṣẹ́ dáadáa, ká pawó, ká dẹ̀ ṣe kí ni, ká padà sílùú wa, ká lọ káwa náà lọ invest sílùú wa. Àmọ́ bàtà bá rírọ àwọn nǹkan báyìí, tá à ń gbọ́rọ̀ àwọn nǹkan báyìí, ó máa máa dẹ́rù bà wá ni. Yàtọ̀ sí àwa tá a jẹ́ ọmọ nílùú gan, tá a jẹ́ ọmọ Nàìjíríà gan, tán tápá bíi náà la tún fi ṣe bùgbé. Àwọn tó jẹ́ àwọn àjèjì náà, bí èmi làwọn ọmọ onílùú yìí náà tó jẹ́ òyìnbó aláwọ̀ funfun, pàápàá jùlọ lórígun mẹ́rin àgbáyé pátá, àwọn náà fẹ́ lọ sí Nàìjíríà, wọ́n fẹ́ dá iléeṣẹ́ lẹ̀, wọ́n fẹ́ ṣoríṣiríṣi. Àmọ́ látara ìròyìn táwọn èèyàn tó ń lọ tán ti lọ, ẹni tójú ẹ̀ rí màbo, òun náà padà síbí yìí, ó padà wá jí, ó padà wá ròyìn fáwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó ti lọ tí ẹ pé wọn ò padà wá mọ́. Àwọn náà Wọ́n fi message ránṣẹ́ sí àwọn èèyàn wọn tó wà níbí pé à, ẹ má dábàá pé kẹ́ wálé o, ẹ má dábàá ẹ̀ rárá. Pàápàá jùlọ arábìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà, àwọn òbí ẹ̀ níbikíbi tó bá wà báyìí, wọ́n á máa sọ fún un pé ṣáwọn ò ti sọ pé kó má lọ, àbáwọn àwọn èèyàn ẹ̀ náà tó wà Nàìjíríà, àwọn ò ti sọ fún pé kó má wà. Ìwọ náà ti wá nísìn, ohun tójú ń wá lójú ń rí. Ẹ ṣé bó ṣe yẹ kó máa rí lélẹ̀, ẹ̀yin èèyàn wa? Ẹ̀yin olórí tiwa náà, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe the needful, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó dáa. Àbẹ́yìn mọ̀ pé Donald Trump tó ń jẹ gàba lórí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú, Donald Trump kò lágbára láti lè jẹ gàba lórí àwọn ìlú, lórí gbogbo ìlú tó bá jẹ́ pé àwọn ní president, àbí táwọn náà tó jẹ́ pé orílẹ̀-èdè làwọn fúnra wọn dá dúró fúnra wọn. Orílẹ̀-èdè ìlú kan ò lágbára, kò láṣẹ láti ṣe bẹ́ẹ̀ yẹn. Àmọ́ àwọn látara pé gbogbo most of àwọn country pátápátá, abẹ́ UN ni wọ́n wà, United Nations ni wọ́n wà. Eléyìí tó túmọ̀ sí pé tí àwọn nǹkan aburú bá ń ṣẹlẹ̀ láwọn ìlú yẹn, United Nations ó ní agbára láti dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yẹn. Gbogbo irú àwọn nǹkan báyìí, òun náà ní irú èèyàn bí àwọn Trump ni wọ́n máa ń lò láti lè fi jẹ gàba lórí àwọn ìlú kọ̀ọ̀kan, látara pé tí àwọn ọmọ ìlú yẹn tí wọ́n bá ń pariwo pé à, ìlú wa ò dá o, ìní president wa o, ó ń ṣe gbọ́ ń ṣàwo o. Àwọn ọmọ ìlú yẹn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pariwo pé à, president àwọn ò ṣe dáadáa sáwọn, irú ti Nicolas Maduro eléyìí tó ṣẹlẹ̀ ní Venezuela yẹn, ẹ́ ṣebí látara pé àwọn ọmọ ìlú ẹ̀ ń pariwo síta pé à, ó fi àjà wọn ṣe gbá, ó ṣe oríṣiríṣi pẹ̀lú ẹ̀sùn tó ti wà ńlẹ̀ náà. Ṣebí gbogbo yẹn ni àwọn Trump ni wọ́n papọ̀ tí wọ́n fi wò pé ó ti tó káwọn gbé arákùnrin yìí lóòótọ́, pẹ̀lú àwọn olórí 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 orílẹ̀-èdè tí Amẹ́ríkà tí wọ́n ti invade ìlú wọn, tí wọ́n ti ṣe oríṣiríṣi fún wọn, tí wọ́n ti jẹ gàba lórí ìlú wọn. Àwọn ọmọ ìlú yẹn náà ló ń pariwo síta. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà náà ti ń pariwo síta nísìnyìí. Ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa, ẹ̀yin náà tètè bẹ̀rẹ̀ sí ní ṣe the needful. Torí wọ́n fi yín sípò yìí, wọn ò fi yín sípò yìí nítorí pé kẹ́yìn kẹ́ bá lè máa tọ́jú ara yín, kẹ́ bá lè máa tọ́jú 1 million generation yín tí ẹ tí ìlàlàpẹ́ máa bí rárá. Ẹ ti kó gbowó pamọ́ fúnra àwọn èèyàn bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Aráàlú tó trust yín, tí wọ́n dìbò fún yín, wọ́n mọ tí wọ́n rí kó tó di pọ́n trust yín kó tó dìbò fún yín. Àmọ́ nísìnyí báyìí, wọ́n gbẹ́yìn lẹ́yìn tán. Ẹ wá fẹ́ máa fẹ́ yín yẹn, ẹ fẹ́ máa fi gé aráàlú jẹ. Ọ̀gẹ̀dẹ̀ aráàlú wo kòkó yín yè tán, ẹ wá kó tó di pé ó di igi burúkú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tọ́ ẹ̀yin wa, fèsì lórúkọ tèmi. Ẹ̀yin mi, ìdá ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n ti bọ̀dún akàn. Àmọ́ má gbàgbé, mo tún lè fàyọ nígbàkigbà tó bá wù mí. Èmi lọ́mọ Àjàyí Ògìdì Olú oníkànga àjẹpọ̀n ó fún mi òṣòro wẹ̀dà. Tọ́ ẹ̀yin mi, ẹ bá mi like, ẹ share fídíò yìí náà, kẹ́dẹ̀ bá mi subscribe sórí channel yìí náà, ẹ bá mi subscribe sórí channel yìí náà. Tọ́ ire lójú owó ń rí, ire lójú èmi àti màá rí lè ní ẹ̀wọ̀. Ó dàbọ̀.